Ló lè ṣẹlẹ̀ tó máa kàn déédéé fò sọ̀rọ̀ báyìí tó máa kú? Ẹ kò ń ṣe nǹkan tó dáa.
Ó pa mí lọ́mọ, ó tún ní gọ́ọ̀sì, ó tún wọnú palace wa. Ókè, ó wá fẹ́ fi mí ṣẹlẹ́yà.
Èmi wọ́n lè fi ṣẹ̀ sí.
Lẹ́nu ẹ̀ sí mi.
Ní kíni? Èmi ló ń bá wí àbí?
Ọ̀dọ̀ mi ni wọ́n ti conduct test, but Kábíyèsí àti Margaret wọn wà compatible láti produce, and the only solution to that is divorce.
Oh no.
Bíi ti bó ayé ẹ fẹ́ bàjẹ́. Kí ló dé?
Ayé ẹ fẹ́ bàjẹ́ ló sọ. Sọ ìrẹ́ burú ni. Sọ ìyá wèrè ni ibi lẹ́sìn rọ́bà.
Gbogbo ẹ̀dákẹ́dá tá a bí inú obìnrin tàbí tá a fàbẹ gbé jáde nínú ìyá ẹ̀, má gbìyànjú láti bẹ̀ wẹ̀, yóò fọmọ ìdí.
Yeah.
Blessing food, oh Lord, for Christ's sake. Amen. God bless Striker.
Ah, tèmi ti gbé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú mi. Ìyẹn ni wípé ọmọbìnrin máa padà bímọ. Ah! Tèmi bá mi.
Ó jẹ́ jíjí, ó jẹ́ gbígbà, mo ní láti jọlọ́mọ láàfin.
Òye ò pa, ó wá lùwù mọ́mọ́ wù mọ́mọ́ mọ́lọ́mọ méjì.
Ẹ má bínú sá, like ẹ̀yin lẹ́bí gbogbo wọn.
Lágbára Ọlọ́run ló fún mi.
Sẹ́yìn lẹ̀ ó jèrè ọmọ yìí ó wá ẹni lọ lúbọ́ ní màá gbádùn ọkà o. Sáwàlà ó jèrè ọmọ wa òwe. Sáwàlà ó jèrè ọmọ wa òwe.
O tún ní God tó ń pè mí by this time of the night. O fẹ́ kí o fẹ́ kára sọpa ibi tó bá wà ní.
Ijó olóṣó níjó alábòsí kì í pẹ́ tán.
Ṣó mọ̀ pé ọlọ́mọ ló láyé, ọlọ́mọ ló nílé, in fact ọlọ́mọ ló lọ́kọ? What are you telling me?
Ẹ má bàa ká ayọ̀ mi jẹ́ o, ẹ má bàa ká ayọ̀ mi jẹ́.
Ìwọ náà, ìwọ náà, kí ló tó ń pè báyìí? Kí ló tó ń pè báyìí? Ìkànnì tún máa ń jèrè nǹkan gidi láyé yìí.
Èmi nìkan kọ́ ló ṣe. Gbogbo dádédádé tó ti dádé kí n tó dé, gbogbo wọn ló ti ṣe. Gbogbo àwọn tó ti jókòó lórí ìtẹ́ kémi ó tó jókòó, gbogbo wọn ló ti ṣe. Àwọn tí yóò tún máa jẹ nígbà tèmi bá lọ tán, gbogbo wọn ò ní dáríjì ẹ.
Coming soon on Okiki Premium TV.